Nípa fídíò tí mo ṣe, tí mo sọ wípé, ah, kí ló dé tí Ọlọ́run lè sọ wípé kéèyàn mọ̀ pààyàn, àbí sọ́nà lè ní pé kéèyàn ò pààyàn? Iṣẹ́ yẹn, ìwà yẹn, ìwà àwọn Aráàbù ni, báwọn ṣe máa ń jà pààyàn nìyẹn. Ọlọ́run lè ní kéèyàn ò pààyàn, kọ́kọ́ mọ̀ yẹn ná. Irú orí tó bá rẹ kó gbé, àwọn kan lè lọ ka three verses before, kó ka three verses after. Ó bá ka three verses before, ó bá ka 10 verses after. Ẹ pa àwọn yẹn mọ́ sọpọ́ lọ́n ló sọ. But in the other side, tá a bá lè ronú, ó kì í sìn. Àwọn ìran tó ń láwọn jà fún Ọlọ́run yìí, àwọn èkú jà fún Ọlọ́run bíi tiwa, tó dáwà tìmọ̀ Ọlọ́run. Àwọn tó láwọn jà fún Ọlọ́run yìí, ọ̀nà má dé kó o gbéṣẹ́ Ọlọ́run gan dání, kẹ́ni kó mọ̀ bọ̀, kó wá mọ̀ mú àdàbọ̀ àbí dà tó wá fẹ́ pọ̀. Ó ní dó di mẹ́sẹ̀jì Ọlọ́run kó o tó bàjà. Ẹ èèyàn bá ò fẹ́ pọ̀ wà lórí kékeré, ẹ jẹ́ n gbọ́ mẹ́sẹ̀jì àtọ́dọ̀ Ọlọ́run kí n tó kó n tó bàjà. Irọ́, ò ní dó di mẹ́sẹ̀jì Ọlọ́run, ó bàjà ni. Ẹ ìjà tẹ̀ ń jà wọn tó bá tọ́ bí òsì tọ̀ ọ̀dọ̀ yín ẹ̀yin lẹ́mọ̀. Ṣùgbọ́n tẹ́ wàá ń sọ ni pé ẹ mọ̀ mọ̀ rán mọ́ Ọlọ́run lọ́rùn mọ́ ipe mo gbọ́ ipe Ọlọ́run sọ fún mi ipe kémi náà bá wọn jà.
Kémi náà pa wọ́n.
Kémi náà pa wọ́n. Wọ́n ì jáfọ́ Ọlọ́run o. Wọ́n ì jáfọ́ Ọlọ́run, wọ́n ì pààyàn fọlọ́run o. Nínú àdìtì gan tó tí mo túrọ̀ sílẹ̀ bá ń lọ, obìnrin kan wà tó mọ́ gbé nǹkan sójú ọ̀nà fún, tí ó gbé ojú ọ̀nà. Ah, táwọn lọ yóò tún da ojú ọ̀nà, táwọn lọ yóò tún da ojú ọ̀nà. Wọ́n á jẹ́ kan Muhammadu wá rí pé, ah, obìnrin tó ń da kinní sọ́nà yìí mi ìmọ̀ rí lónìí.
Tó ń dẹ́gun ojú ọ̀nà.
Tó ń dẹ́gun ojú ọ̀nà yìí. Tó ń kó Muhammadu rí kó dẹ́gun ojú ọ̀nà. Muhammadu tó lọ kí nlé. Wípé, ah, àǹtí.
Káfíìrì ni o.
Káfíìrì ni o. Ah, àmọ́ rí kíní kankan kan. Ibi tí obìnrin yẹn ti gbà fún Muhammadu nù, tó wá fẹ́ kú, tí Muhammadu wá ní pé kó wá fún kálímọ̀.
Ara ò yá nígbà lọ́jọ́ náà.
Ara ò yá ni òfin wá lọ sójú ọ̀nà yẹn, ni òfin lọ dẹ̀kun sójú ọ̀nà yẹn. Ẹ́ irú ẹni bẹ́ẹ̀ lẹ́yìn wá sọ pé ó mú mẹ́sẹ̀gì ìpọ́lọ́ ní kó mọ̀ pààyàn ló mú wá. Ẹ́ lórí yíjù yẹn, lórí ọ̀rọ̀ yẹn, kọ́ ó búra bẹ́ẹ̀ pé nìkan mò ń sọ̀rọ̀. Màá pín mẹ́sẹ̀gì kan fún yín sìn tí tẹ́nìkan náà sọ nípa ìjà yẹn, nípa ogun tẹ́lẹ́jà tẹ́yìn gbé sórí yẹn, màá pín ẹ̀ fún yín. Ẹ bá mi pín kíní yẹn.
Yeah, ẹ káàárọ̀. Ẹ kú iṣẹ́. Ọlọ́run á dẹ̀ máa tì yín lẹ́yìn sí i. Ṣé rí, mo wo fídíò yín ní àárọ̀ yìí nípa àwọn nǹkan tẹ́ ka nínú Quran pé ṣé ó dáa kó máa pààyàn. Ṣé ti rí, at first, kò sẹ́nikẹ́ni tó nídìí angel àbí Ọlọ́run kan kó sọ fóun pé kóun má máa pààyàn. Ní pé ká má máa ṣèwà ìbàjẹ́, ká má máa pààyàn yẹn, inú DNA ló wà, inú ara wa ló wà. Ẹ rí pé tẹ bá fún ajá ní biscuit, tẹ fún ní nǹkan jẹ lọ́jọ́ kìíní, lọ́jọ́ kejì, tó bá dijọ́ kẹta tó bá rí, yóò máa sáré mọ́, yóò máa jùrù, ó máa máa jùrù. Ẹ ilé kéwú wo ni ká sọ pé ajá yẹn lọ? Church wo ni ká sọ pé ajá yẹn lọ? Bible wo, Quran wo ni ká sọ pé ajá yẹn ti kà? Ṣé ti rí, àṣírí ibẹ̀ ni wípé side ibi tẹ́rí táwọn Arab wà yẹn, tradition wọn ni pípààyàn, ìwà ìpáǹle. So ẹ wá expect irú àwọn èèyàn bẹ́ẹ̀ kọ́ fẹ́ kọ̀wé mímọ́, irú àwọn èèyàn bẹ́ẹ̀ kọ́ kọ nǹkan tó ń pè ní ìwé mímọ́ fún yín, kí lẹ expect kọ̀ọ̀kan fún yín? Ìwà wọn ó máa affect writing wọn. Nǹkan tí wọ́n jẹ́, nǹkan tí wọ́n dúró fún, òun lẹ máa rí nínú nǹkan tó bá kọ. Tó bá dẹ̀ ti sọ àwọn tó bá sọ pé àwọn ti gba nǹkan tí Ọlọ́run, tó bá sọ pé àwọn ti gba Ọlọ́run gbọ́, tó bá náà àwọn ti gba Ọlọ́run láyé ilé ayé wọn, wọn ò lè stop pípààyàn. Nǹkan tẹ́kọ̀ọ́ wọn máa rí ni pé pípààyàn wọn yẹn o, Ọlọ́run support ẹ̀. Tí bá jẹ́ ni kúkúrú tí mo jẹ́ rárá, tí bá ní kí n sọ̀tàn tọ́nà ṣe dálé ayé yìí, ẹ jọ̀ọ́, ṣé ẹni tó ga ni máa sọ pé Ọlọ́run gbé ilé ayé lọ́wọ́ ni? Ṣé ẹni tó ga tó fèrè gbọ̀n, ṣé òun ni máa sọ pé òun ni best human being nílé ayé yìí? Mi ì lè sọ bẹ́ẹ̀ láéláé. Irú nǹkan tí mo jẹ́, ó máa influence writing mi. Nǹkan tí mo jẹ́, nǹkan tí mo dúró fún, nǹkan tí mo já mọ́, ó máa nípa nínú nǹkan tí mo fẹ́ kọ. So òun ló fọ́ tẹ́ pé àwọn Arab yẹn pátá àti Christian gan àti Mùsùlùmí, kò ń ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ tó bá pààyàn. Ẹ ti get mi? So òun ló fọ́ tẹ́ pé Tó bá ṣáà ti jẹ́ pé ìjà bí ẹ̀sìn ló fẹ́ jà nǹkan bẹ́ẹ̀ yẹn, rí pé Ọlọ́run ò ní lòdì sí kí wọ́n pààyàn. So àwọn òde ní ìdí ẹ̀ńjẹ ẹ̀yin náà wò gbà tí àwọn Christian náà gbófin 10, ìwọ má ṣe pààyàn, ìwọ má ṣe gbàyàwó líyàwó, ní nǹkan tó pé 5,000 years ago lílẹ̀ Yorùbá, kò sí eku ilé kan tí ó mọ̀ pé kò dá kó gbàyàwó líyàwó, kò dá kó má jalè, kò dá kó parọ́. Kò síbi tí Yorùbá ti sọ pé ń jẹ́ ló sọ fáwọn. Ẹ wá imagine, ẹ wá imagine kéèyàn kan ṣẹ̀ lọ gba Ten Commandment. So Ọlọ́run ò gbọ́n tẹ́lẹ̀ àbí? Ọlọ́run sùn tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá jí, ó ń ṣèrànrun, ó pé jẹ́ fún yín lófin kan tẹ́ gbọ́dọ̀ ṣe. Ibẹ̀ lẹ́tí máa mọ̀ pé ẹranko ni wọ́n. Ní nǹkan tẹ́ pé wà ní DNA wa, ó wà nínú àṣà àti ṣe wa, tí kò síbi tá a sọ pé áńgẹ́lì kan ló yọ sí wa. So àwọn point kan tó fẹ́ kẹ́ mọ̀ ní nípa pé ẹ̀ ṣọ́nà ní kan máa pààyàn, ẹ ní láti máa wádìí ṣọ́nà ní kan máa pààyàn. Gbogbo èèyàn tó wà nílẹ̀ ayé yìí ló sọ̀tàn tí Ọlọ́run ṣe dé ayé yìí. Gbogbo èèyàn ló ṣàlàyé tí Ọlọ́run ṣe dé ló sọ nínú ìtàn tiwọn. Bọ́ jàgídíjàgan inú ibẹ̀, ìwà pẹ̀lẹ́ inú ibẹ̀, sùúrù nínú ẹ̀sìn yẹn kò ń ṣẹ̀sìn ló máa ń gbé wá. Irú èèyàn táwọn tó bá gbẹ́sìn yẹn, àwọn tó bá gbé wá, irú èèyàn tó bá jẹ́ ló máa ń hàn nínú ẹ̀sìn wọn. Yorùbá gan tó bá ṣe pé a jẹ́ ọmọ olú ìwà, ọmọ tí olú ìwà bí, tó bá yẹ pé a jẹ́ ọmọ olú ìwà, wọn ò rí wà gbà lọ́wọ́ wa nígbà tó gbẹ̀sìn wa. Àwọn tó ẹ̀ṣẹ̀ ń ṣòǹpọ̀ máa lè ní wọ́n ń sìn òun àwọn àǹfààní yẹn tó ń ṣòǹpọ̀ máa lè ní wọ́n. Wọn ò rí wà yẹn gbà nígbà tó rí wa mú mógùn gan ta join ẹ̀sìn wọn gan, wọn ò rí wà gbà lọ́wọ́ wa. Òun ló fà tẹ́gbẹ́ tẹ́ bá sọ fọ́mọ Yorùbá nípa pípààyàn inú Quran, ó máa bá yín argue, kò ń ṣerú èèyàn tó jẹ́ nìyẹn. Ẹ máa rí pé trace yẹn wà níbẹ̀. Nǹkan tó yẹn máa ń dùn mí fún ọmọ Yorùbá mi nìyẹn, ó rí lípèsìn yìí kò ń ṣerú nǹkan tó jẹ́ ni. Tó bá sọ pé ó ní kó pààyàn inú Quran, wàá máa argue, ó dẹ̀ fẹsẹ̀ lẹ́sìn lẹ̀. Àwọn náà lọ máa kọ́ mọ́ṣáláṣí tó máa sọ́lì fìwà kẹ́sìn. So tí wàá ṣe dọ̀tí tó o fẹ́ fi kún ẹ̀sìn, ṣe bẹ́sìn tẹ̀sán pé Ọlọ́run gbé wá, ẹni Allah ló gbé wá. Ẹ̀sìn tí Allah gbé fún Muhammad tó gbé wá lẹ́yìn fẹ́ fìwà kún. So that is to tell you pé ìwà wà important nílẹ̀ Yorùbá gan. O ò ní di angel, o ò ní di saint, o ò ní di kọ́lọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìwà wà important gan. Ẹ̀rí pé bá ṣègbéyàwó náà, ẹ máa gbọ́ táwọn òbí máa sọ pé kó mú ìwà lọ ilé ọkọ ni o, kó má mú ẹ̀wà lọ, kó má mú beauty lọ, kó mú ìwà lọ. Ìwà is beauty nílẹ̀ Yorùbá. Ẹ wá ń sọ̀rọ̀ pa ìlú tó níwà tó tún wá kọ̀tọ̀ ń pọ̀ Ọlọ́run. Ṣé mo pọ́ Ọlọ́run máa pààyàn? Ọlọ́run máa support killing ni. Ọlọ́run support ẹrú níní. Kò sí nǹkan táwa ṣe tá a sọ pé Ọlọ́run ló ní ká ṣe nílẹ̀ Yorùbá. No, èèyàn ló máa ń ṣe nǹkan. Ìwà ẹ ló máa jọ̀jẹ́. Wọ́n nẹ́rù bá sùn. Mohammed fúnra rẹ̀ nẹ́rù oríṣiríṣi, ó nẹ́rù bá sùn. Allah ò dẹ̀ ní problem pẹ̀lú ẹ̀. Allah ò ní problem, kò ní problem pẹ̀lú ẹ̀. So àwọn people yẹn, nǹkan tó jẹ́ ló influence writing wọn, nǹkan tó jẹ́ ló kópa nínú nǹkan tó kọ. Nílẹ̀ Yorùbá, bàtí Yorùbá náà máa kọ ètò tí láyé ṣe jẹ́ gbogbo ẹ̀, ẹ rí pé kò sí nǹkan bíi jàgídíjàgan bẹ́ẹ̀. Kò sí pé ah, Olódùmarè ní kó pààyàn, Olódùmarè ní kó gbalẹ̀ yẹn. Olódùmarè ò interfere anything. Kò interfere pé lọ gbalẹ̀ kan ṣe báyìí. No, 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 no. Tó bá fẹ́ bára yín jà, kó tó bá wù ẹ́ kó lọ ṣe. O bá lọ pe Ṣàngó, o bá lọ pe Ṣàngó, o bá lọ pe Ògún. Kó tiẹ̀ tó dọ́rọ̀ Olódùmarè gan, ó sì ní àwọn nǹkan tó bá bá wájú àwọn Ògún, Ṣàngó, Èṣù nǹkan. Àníkè ibì kan wà tẹ́ ti sọ̀rọ̀ sà, tẹ́ sọ pé ṣéṣù ló ní èṣù ló tì wọ́n ní kíní kan èṣù, ṣéṣù ló dá wọn yẹn. Kò ní kẹ̀tẹ̀ mọ́rọ̀ èṣù wá rárá. Concept èṣù àti Satan wọn ń ṣe kankan náà rárá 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 rárá. Èṣù is like a police officer, is like a police nílẹ̀ Yorùbá. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé nílẹ̀ Yorùbá, concept Yorùbá ni pé Olódùmarè ò lè dá nǹkan tágbára ẹ̀ ò ká. Kò ṣeé ṣe, nǹkan tí ò lè ṣe nìyẹn, kò lè dá nǹkan tágbára ẹ̀ ò lè ká tó máa máa bàjá. Satan dágò òbélẹ̀ ní ọ̀run débi pọ́nì láti lè wá sáyé. Ìyẹn fáwọn Kristẹni. Ó dágò òbélẹ̀ débi pé Yahweh Ọlọ́run Kristẹni ò lè handle ẹ̀, ó ní láti rán wá sáyé. Ó yá, ẹ̀yin náà bá fà á díẹ̀, ẹ̀yin náà bá jà díẹ̀, ó yá, ẹ gbógun tira yín díẹ̀. So ẹ̀sìn tá a ti ṣe rí ni, ẹ̀sìn tá a ti ṣe méjèèjì rí, a ti wá borí wa pàdé, a ti rí pé kíní yóò lọ, kò jẹ́ kò lọ. Ṣe rí láti kánà scope Muslim àti Christian, ẹ need láti ní Holy Spirit rárá, ẹ need ẹ kò ní, ẹ need ọgbọ́n.
Ṣàdédé mo kọ̀ rí pé ẹni tó dá mi, mi ì lè sin Ọlọ́run tó dá mi tó níwà kan náà pẹ̀lú mi náà. Mi ì lè sìn, o ò lè fún mi ní concept ètò Ọlọ́run tó yẹ pé èmi gan ó fẹ́ dàbí pé mo gbọ́n jù lọ. Irọ́. Tẹ bá ti ní àwọn ìrònú bẹ́ẹ̀ yẹn, ẹ máa kánà àṣírí àwọn Muslim àti Christian. Ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Christian quick, àwọn good nínú kí wọ́n tètè máa turn around. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Christian ti tètè change àwọn nǹkan kan. Ẹ mọ̀ pé Muslim alágídí làwọn, àwọn ní natural agídí. Àwọn ọmọ tó ń tètè pẹ́ lórí nǹkan, tẹ́ṣekéṣe máa bá wọn bẹ̀. Ṣé tí rí? A máa sọ̀rọ̀ sí bàbá. A máa sọ̀rọ̀.